Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, ìjìnlẹ̀ fẹ́, agbé ọ̀gá, gba ọpẹ́ wa. Ẹni mímọ́ Ísírẹ́lì, gba ìyìn wa. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, darapọ̀ mọ́ wa. Ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kí ó mú wa délé ògo. Kí gbogbo ògo jẹ́ tirẹ̀, kí ìdáláre ó jẹ́ tiwa. Ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìrere náà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a mú àkòrí kan wá tí a pè ní "Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá". Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, a ó jẹ́ a sì gbé àkòrí ọ̀hún náà ibi tá a sì parí ẹ̀ sí náà nu. Bí Ọlọ́run bá fẹ́ ká tẹ̀síwájú lápá abẹ lọ́jọ́ iwájú, a tún máa tẹ̀síwájú nínú abẹ́ àkòrí ọ̀hún. Ẹ rí i pé níbi tí a ti ka ẹ̀kọ́ kíkà rẹ̀ tí ó wà nínú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 2, ó sì sọ̀rọ̀ àwọn nǹkan bíi méjì míì lábẹ́ rẹ̀: ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ ṣọ́ra lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú. Ó sì tún sọ pé kí a ṣọ́ra fún àwọn onílà. Ẹ̀bí Ọlọ́run bá fẹ́, á tẹ̀síwájú lọ́jọ́ míì pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, á tẹ̀síwájú lápá abẹ. Àmọ́ lónìí, àkòrí míì náà la máa ṣiṣẹ́ lé lórí. Ẹ̀wọ̀n ó sì kà á jáde láti inú ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3, tí ó kà báyìí wípé, "Ẹ wá, ẹ jẹ́ kí a yí padà sí Olúwa, nítorí ó ti fà wá ya, òun ó sì mú wa lára dá. Ó ti lù wá, yóò sì tún wa dì." Ní ẹsẹ̀ 2, "Lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde, àwa ó sì wà láàyè níwájú rẹ̀." Ní ẹsẹ̀ 3, "Nígbà náà ni àwa ó mọ̀ bí a bá tẹra mọ́ àti mọ Olúwa, àti pèsè jáde lọ rẹ̀ bí òwúrọ̀. Òun ó sì tọ̀ wá wá bí òjò, bí àrọ̀kúrò àti àkọ́rọ̀ òjò sí ilẹ̀." Àyànfẹ́, ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 náà ni mo kà sí yín létí hun, níbi tí wọ́n ti yọ àkòrí kan tí mo pè ní "Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́?" Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Are you ready for a true revival? Àyànfẹ́, àkòrí yìí náà ni ẹ̀mí Ọlọ́run ti fi fún mi láti nǹkan bí oṣù karùn-ún ọdún yìí, tí a sì ń wò pé nígbà tí àkókò bá tó, tí Ọlọ́run bá gbà wá láàyè láti mú àkòrí ọ̀hún wá, á mú wá sí etí gbogbo ènìyàn, pé á mú wá sétí ìgbọ́ yín. Inú mi wá dùn nígbà tí mo wá ṣe alábàápàdé nínú oṣù keje lára àwọn ìjọ wa tó jẹ́ wípé òun ni wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ilé ọjọ́ ìsinmi, ìyún Sunday school lọ́wọ́ yìí, tí àwọn ń pè ní ìsọjí. Àkórí tèmi náà sọ pé ìjọ, ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Inú mi dùn sí àwọn aláṣẹ ìjọ náà, ìjọ Christ Apostolic Church, fún àkòrí tí wọ́n mú wáyé. Mo sì gbàgbọ́ wípé inú Ọlọ́run náà ń dùn sí wọn, torí wípé ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ tí ó wúlò fún wa, tó pàápàá jùlọ ní irú àkókò bí èyí. Eléyìí náà ló yẹ kí gbogbo ìjọ kí wọ́n ṣe àgbéyẹ̀wò rẹ̀, kí a tiẹ̀ mọ̀ tá ń pè ní ojúlówó ìsọjí tako tí ọ̀pọ̀lọpọ̀ gan tiẹ̀ mọ̀ ń pè ní ìsọjí. Àyànfẹ́, àkòrí yìí ó ṣeé ṣe kó gbà wá bí ọ̀sẹ̀ bíi mélòó kan tí a fi mú wa, bí Ọlọ́run, bí ẹ̀mí Ọlọ́run bá ti darí wa. Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́? Ọ̀sẹ̀ tí ó kọjá ló yẹ kí n ti bẹ̀rẹ̀ àkòrí yìí, ṣùgbọ́n tó jẹ́ wípé bí Ọlọ́run ti fẹ́ jẹ́ kí a rìnrìn àjò náà láàrin òun. Nínú ìwé Hósíà orí 6 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3 tí mo kà, ó sọ ọ̀rọ̀ tó lágbára ní ẹsẹ̀ 2 ńbẹ̀. Ó ní lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde. Àyànfẹ́, ẹ jẹ́ n tún kà kó má bàa dàbí ẹni wípé ẹ̀yin tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí pé àmú alápá àbí ẹ̀yin náà kú mọ̀ pé Bíbélì, bí a ti ní májẹ̀mú láíláí náà ni a ní májẹ̀mú tuntun. Nínú májẹ̀mú láíláí ni mo ti ka ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìsọjí yìí wá. Ẹ wá já lọ sínú májẹ̀mú tuntun kí a tún wo nǹkan tí Ọlọ́run ní fún wa níbẹ̀, ká wo ohun tí ó sọ fún wa. Wọ́n kà nínú ìwé Éfésù orí 5, wọ́n wá kà ní ẹsẹ̀ 14. Ó ní, "Nítorí náà ni ó ṣe wípé, jí, ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀." Wherefore he said, "Awake, thou that sleepest, and arise from the dead, and Christ shall give thee light." Àyànfẹ́, are you ready for a true revival? Ǹjẹ́ o ṣetán fún ìsọjí tòótọ́ bí? Àwọn ìjọ tí mo ní wọ́n gbé ẹ̀kọ́ Sunday school yìí kalẹ̀, tí ó ní tí ó fẹ́ dàbí ẹni pé ó ṣe gẹ́gẹ́ pẹ̀lú tí à ń sọ náà lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ náà ni a rí àwọn ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó jẹ́ wípé àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí fún àwọn ènìyàn. Ṣùgbọ́n ìbéèrè tèmi ni wípé, ǹjẹ́ a ṣetán fún ìsọjí tòótọ́ bí? Ǹjẹ́ o ṣetán? Ǹjẹ́ èmi náà ṣetán fún ohun tí à ń pè ní ojúlówó ìsọjí? Àyànfẹ́, torí tako ohun tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ pè ní ìsọjí gan. Kí ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè ní ìsọjí?
Torí náà, a kọ́kọ́ ń gbé kí ni àwọn èèyàn tiẹ̀ pé ìsọjí gan ẹbí Jésù ti béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn, torí ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan ni àwọn ènìyàn fi Jésù pè. Jésù wá béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé kílẹ̀ tiẹ̀ rò pé àwọn èèyàn fi mí pè? Wọ́n dá Jésù lóhùn, ó ní ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ pè yín ní pé bí Èlíjà ni, ọ̀pọ̀lọpọ̀ ló rò pé bóyá lágbájá kan ni, bí wòlíì kan ló tọ̀run sọ̀kalẹ̀ wá, bóyá bá wòlíì kan tó ti lọ tẹ́lẹ̀ ló tún padà wá ní. Oríṣiríṣi nǹkan ni wọ́n fi Jésù pè. Jésù wá bi àwọn ọmọlẹ́yìn gangan, ó dáa, ńgbà àwọn èèyàn bá ń pè mí báyìí, tó bá wù wọ́n náà lè pè mí, kí lẹ̀yin gan, ẹ̀yin gan tẹ̀ ń tẹ̀lé mi, kí lẹ fi mí pè gan? Torí náà mo ṣe ń sọ wípé àwa gan tí a jẹ́ Kìrìsìtẹ́nì, oríṣiríṣi nǹkan náà àwọn èèyàn fi ìsọjí pè, denomination, ẹ̀kọ́ oríṣiríṣi. In fact gan, wọn tí ì ṣe Kìrìsìtẹ́nì gan, àwọn náà máa lo èdè ìsọjí. Kò sẹ́ni tí ò lè lo èdè ìsọjí. Oríṣiríṣi nǹkan ni wọ́n fi ìsọjí pè. Ẹ jẹ́ á kọ́kọ́ wo nǹkan tí wọ́n fi ìsọjí pè káwa tó wá mọ tí ìsọjí gan jẹ́ ní pàtó. Àyànfẹ́, takò tí ọ̀pọ̀lọpọ̀ pé ìsọjí, ọ̀pọ̀lọpọ̀ náà gbàgbọ́ pé bíi àwọn ìpàdé àdúrà àlùyọ, bíi àwọn ìpàdé àdúrà ìgbéga lẹ́nu iṣẹ́, àdúrà ọlọ́jọ́ 7. Ẹ máa rí táwọn èèyàn máa sọ pé ìsọjí ọlọ́jọ́ 5, ìsọjí ọlọ́jọ́ 7, ìsọjí ọlọ́jọ́ 9. Àwọn èèyàn gbàgbọ́ wípé tí wọ́n ń pè ní ìsọjí ni wípé nínú ìpéjọpọ̀ àdúrà tí àtẹ́wọ́ yóò máa lọ, tí ó máa lọ lákọ lákọ lákọ, táwọn èèyàn yóò máa fò sókè, táwọn èèyàn yóò máa làágùn, táwọn èèyàn yóò máa kọrin ẹ̀mí, tí wọ́n máa jó, tí wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ní tí ọ̀pọ̀lọpọ̀ pè ní ìsọjí nìyẹn. Níbi tí àwọn gbáǹkàngbì àdúà, àwọn àdúà tó lé, tí ó máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ bíi bọ́ǹbù, ní tí ọ̀pọ̀lọpọ̀ pé ìsọjí nìyẹn. Àwọn èèyàn gbàgbọ́ pé ìsọjí ni pé kí á jáde lọ sí pápá, ká lọ rèé, kó má jẹ́ nínú ilé ìjọsìn láti ẹ̀ ti ṣe gan, kó jẹ́ ti ìta gbangba. Ẹ̀rí pé oríṣiríṣi ni àwọn èèyàn ń pè é. Wọ́n á pè ní ìsọjí ìta gbangba, wọ́n á pè ní ìsọjí inú ìjọ, wọ́n á pè ní ìsọjí. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ pè ní àwọn ìsọjí nìyẹn. Wọ́n ń rò gẹ́gẹ́ bí àwọn ìpàdé àdúrà pé bá ṣe jáde kúrò nínú ogun, kárí bá ti ṣe kárọ̀nà gbégbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n gbàgbọ́ pé bí ká tẹ̀wọ́ sáà máa ró lákọ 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 lákọ. Ní tí ọ̀pọ̀lọpọ̀ pè ìsọjí nìyẹn. Àyànfẹ́, ṣé tí à ń pè ní ìsọjí gan nìyẹn? Mo lórí ọ̀fẹ́ láti sọ fún yín lónìí pé ìyẹn kọ́ ni wọ́n ń pè ní ìsọjí o. Ìsọjí kì í ṣe ohun tí a lè dá àkókò fún, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa ti máa ń dá àkókò fún. Ìsọjí ọlọ́jọ́ 5, ìsọjí ọlọ́jọ́ 7, ìsọjí ọlọ́jọ́ 14, ìsọjí ọlọ́jọ́ 21, ọlọ́gọ́rùn ọdún, 100 ọjọ́ òun náà wà. Kì í ṣe tí ńgbà bá wa ṣe pósítà wa tán, ta ṣe bánà, àbí ta fẹ́ kéde ẹ̀ lórí rédíò tàbí tẹlifíṣàn, á tún wá fi àkókò sí ẹ̀ tí ó bẹ̀rẹ̀ ní dédé agogo 5 sí agogo 7 àbí aago 8 alẹ́, èyí tí ó bẹ̀rẹ̀ lágogo 4 ìrọ̀lẹ́ títí di agogo bíi 6 ìrọ̀lẹ́ àbí 6:30 ìrọ̀lẹ́. Ìsọjí kì í ṣe tá à ń dá àkókò fún ọ. Ìsọjí kì í ṣe tí à ń mú déètì fún ọ. Kí nìdí? Nítorí wípé ìsọjí kì í ṣe tí ènìyàn ń pètò pèrè rẹ̀. Ìsọjí ó ju bí a ti rò ó lọ. Ìsọjí kì í ṣe ìpàdé àdúà. Ìsọjí kì í ṣe tí à ń ṣe ní ìpàdé àdúà ìta gbangba tá a máa ń pè ní ìsọjí yẹn. Ìsọjí ó jẹ́ nǹkan ti ẹ̀mí. Kí la ti ẹ̀ wá ń pè ní ìsọjí yìí gan-an? Ìsọjí kì í ṣe ìṣubú àti dídá àgàrú bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń pè é, tán rò wípé nígbà tí àdúrà bá ń lọ lákọlákọ àbí tí àtẹ́wọ́ bá ń lọ, tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní mì tìtìtì, tí gbogbo ẹ̀ ń lọ yẹn, táwọn èèyàn yóò wá máa ṣubú, tí wọ́n máa dàgàrú, tí wọ́n máa yínlẹ̀ bíi deliverance session yẹn. Ìtọ́pọ̀lọpọ̀ pè ní ìsọjí ni. Rárá, ìsọjí jù bẹ́ẹ̀ lọ. Ìsọjí ju pé ká pàtẹ́wọ́, ìsọjí ju pé ká máa gbàdúrà kó tó ká máa làágùn, ká máa rọ́kẹ́. Ìsọjí, kí là ń pè ní ìsọjí gan? Ìsọjí ní ṣe pẹ̀lú tẹ̀mí, torí ẹni tí ó bá ní ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì, tó ní ṣe pẹ̀lú Ọlọ́run, tó ní ṣe pẹ̀lú ẹ̀mí ni o. Ṣé gbàgbé tí Jésù sọ wí nínú ìwé Jòhánù orí 4, létí odò bí létí kànga pẹ̀lú ọmọbìnrin ará Samaria ni, tó wí pé àkókò náà ń bọ̀, ó dé tán wà yìí, tí àwọn ènìyàn yóò máa sin Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́, torí pé ẹ̀mí ni Ọlọ́run. Ìsọjí is revival is a spiritual thing, kì í ṣe àwọn physical exercise tá a máa ń ṣe. Ìsọjí kì í ṣe tí à ń bí mo ṣe sọ, kì í ṣe tá à ń fún ní àkókò, kì í ṣe tá à ń fún ní gbèdéke o.
Kì í ṣe tí a mú ọjọ́ fún o, tàbí tí a wà pé àwọn ìránṣẹ́ Ọlọ́run àbí àgbà ìránṣẹ́ Ọlọ́run kan pé òun ni yóò ṣe. Àyànfẹ́, ìsọjí jù bẹ́ẹ̀ lọ. Ìsọjí, ìsọjí, kí ni a wá ń pè ní ìsọjí? Mo kà á nínú ìwé Éfésù lẹ́ẹ̀kan, nínú orí 5 yẹn ní ẹsẹ̀ 14. Ẹ jẹ́ á tún wo bẹ̀ lẹ́ẹ̀kan sí. Ó ní, nítorí náà ló ṣe wípé jí ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀. Ìsọjí jẹ́ jíjáde kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ní tá ń pè ní ìsọjí nìyẹn o, àyànfẹ́. Ìsọjí jẹ́ jíjí kúrò nínú oorun, jíjí kúrò nínú ọ̀pọ̀lọpọ̀ ló ti sùn oorun ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ti sùn bámbám, ó ti yó sínú ẹ̀ṣẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti wá kú sínú ẹ̀ṣẹ̀ tiẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ti sùn, ó ti sùn lójú ìjà. Ìsọjí túmọ̀ sí pé kí a sọ nǹkan jí, to bring back to life. Kí a tó lè sọ wípé nǹkan kan pé ó sọ jí, á jẹ́ pé nǹkan yẹn ó ti kọ́kọ́ fìgbà kan wà, ṣùgbọ́n tó wá dàbí ẹni pé ó dòkú. Á wà mú kúrò ní ipò òkú tàbí mú kúrò ní ipò oorun. Awake, revival, get up, refreshing. Ìsọjí ojú tí à ń pè é lọ. Nígbà tá a bá di ẹsẹ̀ 15, nítorí náà ẹ kíyèsára láti máa rìn ní ìwà pípé, kì í ṣe bí àwọn aláìlọ́gbọ́n, ṣùgbọ́n bí àwọn ọlọ́gbọ́n. Hallelujah. It's another thing I want you to know about revival is revival is a continuous exercise. Ìsọjí jẹ́ ìgbà dé ìgbà, ó jẹ́ ohun tá à ń ṣe ní kò ní gbèdéke. Ó jẹ́ nǹkan tí ó máa tẹ̀, tí ó ń tẹ̀ wájú. Renew yourself in the spirit. Ìsọjí, ẹ já wo from the word of ìsọjí yẹn, nínú ọ̀rọ̀ ìsọjí nínú lẹ́tà bíi márùn tó wà nínú rẹ̀, káwo tí ìsọjí gan túmọ̀ sí. Iye àkọ́kọ́ ni tá à ń pè ní ìsọjí ni ó túmọ̀ sí ìrònúpìwàdà. Àyànfẹ́, ìrònúpìwàdà làkọ́kọ́. Ìrònúpìwàdà, ohun ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀, ó ní ìsọjí túmọ̀ sí. Ìsọjí túmọ̀ sí ìpè sí ìrònúpìwàdà. Bí ọ̀pọ̀lọpọ̀ yín bá ń rò wípé tá à ń pè ní ìsọjí ni wípé torí pé ẹnìkan ríran nílé ìjọsìn àbí olùṣọ́ àgùntàn wa sọ wípé ká wá gbàdúrà ọlọ́jọ́ 5, wá gbàdúrà ìsọjí ọlọ́jọ́ 7, ní tí wọ́n ń pè ní ìsọjí kọ́ nìyẹn o. Ìsọjí jẹ́ ìpè sí ìrònúpìwàdà. Bí ẹ bá wò nínú májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun, ẹ rí wípé nínú ìwé Genesis, tí a bá wo ìwé Genesis yẹn, Genesis 45 from verse 26 to 27, àti àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run míì tó wà nínú májẹ̀mú láíláí, ó fi ìsọjí hàn gẹ́gẹ́ bí n tí a lè pè ní encouragement, mímú ọkàn ènìyàn lé, n tí a lè sọ wípé kí á dá nǹkan padà sí ààyè. Ó fi hàn bíi pé nígbà tí a wá dé inú ìwé Habakuku, nínú ìwé Nehemiah, bí a bá ka ìwé Nehemiah orí 4 ẹsẹ̀ 2, ìsọjí fi ara hàn bẹ́ẹ̀, tó fi jẹ́ wípé ó túmọ̀ rẹ̀ pé kí a jí gìrì sí iṣẹ́ Olúwa, ká jí gìrì sí ojúṣe wa, ká jí gìrì sí iṣẹ́ Ọlọ́run. Ní tí wọ́n pè ní ìsọjí nìyẹn o. Ká jí ìjí òdodo, ká yí padà kúrò nínú àwọn ìwà tí ò da. Ní tí ìsọjí jẹ́ nìyẹn. Òmìnira sọ wípé ká tiẹ̀ wo lẹ́tà márùn-ún tí ń bẹ nínú ìsọjí ọ̀hún. Ìsọjí, ká bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́tà i àkọ́kọ́ ọ̀hún. Mo ń sọ fún yín wípé ní tí ìsọjí túmọ̀ sí ni wípé ìpè sí ìrònúpìwàdà ní ìsọjí jẹ́. Ohun àkọ́kọ́ tẹ́ dìmú nìyẹn o. Ìrònúpìwàdà sí ìpè sí ìrònúpìwàdà, inú ni pé ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Bàbá, màmá, ni mo ṣe ń béèrè pé ǹjẹ́ ẹ ṣe tán fún ìsọjí? Ṣé rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, èmi gangan ni mo fẹ́ nílò ẹ̀ jù. Bí ó ti ń bá yín wí náà ló ń bá mi wí. Àyànfẹ́, ǹjẹ́ èmi gan ṣe tán fún ìsọjí bí? Mo wọlé ayé mi títí mo rí wípé èmi gan mo nílò ìsọjí. Ṣé rí ìsọjí tá à ń sọ nípa rẹ̀, kò sẹ́ni tó kù tó yọ ọ́ lẹ̀ o. Ẹ wo, olùṣọ́ àgùntàn nílò ìsọjí, wòlíì nílò ìsọjí, ajíhìnrere nílò ìsọjí, àpọ́sítélì nílò ìsọjí, àwọn olùkọ́ yẹn nílò ìsọjí, àwọn adarí ẹ̀sìn wọn nílò ìsọjí, gbogbo ẹ̀yin tí ẹ gbogbo Kìrìsìtẹ́nì pátá náà nílò ìsọjí, kò yọ ẹnì kankan lẹ̀. General overseer ó nílò ìsọjí. Ní koríta bí adé lọ́wọ́lọ́wọ́, bí ayé dé yìí, níbi tí Christianity dé yìí, àwa rí dájúdájú wípé gbogbo wa la nílò ìsọjí. Ṣùgbọ́n ìbéèrè òun ni wípé ǹjẹ́ o ṣetán fún ìsọjí yìí bí? Are you ready for a revival? Are you ready for a true revival? Not just a revival.
Kékan ṣe ìsọjí lásán, ṣùgbọ́n ìsọjí tòótọ́ tó ń tọ́ bá sọ pé ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí, kó máa dàbẹ́ ni wípé ǹjẹ́ ẹ ṣetán fún àwọn ìsọjí alátẹ̀wọ́, àwọn ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ 14. Eléyìí nǹkan ni mò ń bá yín sọ o. Ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́? Ǹjẹ́ ẹ ṣetán fún ojúlówó ìsọjí bí? Eléyìí ni àkòrí tá à ń gbé yẹ̀wò. Ìpèsè ìrònúpìwàdà lóhun àkọ́kọ́ tẹ́ mọ̀ nípa ìsọjí. Ìyún ni ìyí ìbẹ̀rẹ̀ ń ìpèsè ìrònúpìwàdà. Ìpèsè ìrònúpìwàdà sì jẹ́ ríronúpìwàdà tí jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ rí wípé nínú èdè èbó gan tí ń ṣe revival, ìtumọ̀ ìsọjí ọ̀hún, ẹ rí wípé àárú tó bẹ̀rẹ̀ òun náà, repentance náà ló túmọ̀ sí. To repent, ohun àkọ́kọ́ nìyẹn. Ìyẹn tó bẹ̀rẹ̀ yẹn, ìrònúpìwàdà, repentance, ìsọjí, ìyí ló bẹ̀rẹ̀ rẹ̀, ìrònúpìwàdà ni. Revival, àárú ló bẹ̀rẹ̀ rẹ̀, repentance ni. Ohun àkọ́kọ́ nínú tẹ kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ tí iṣẹ́ tí ìsọjí ń ṣe ní tán pè ní ìsọjí nìyẹn o. Bẹ́ẹ̀ bá wa lọ síbi ìpàdé àdúrà, ẹ pàtẹ́wọ́, ẹ lákọlákọ, ẹ làágùn, ẹ ṣèsọjí ọlọ́jọ́ 14, ẹ ṣe ọlọ́jọ́ 7, ìwà rẹ ò yí padà. Ẹ̀ṣẹ̀ tó ń dá ni ó ṣe ń dá, o ò tiẹ̀ free remorse, o ò mọ̀ láì dá. Ó tún ti bí ìsọjí dé, ó tún padà lọ sọ́dọ̀ àlè rẹ, ó sì ló lọ bí ìsọjí, ó sì ló ti sọjí. Rárá o. Olùṣọ́ àgùntàn tó ṣèsọjí fún yín, ẹni tẹ́ ẹ pè ní revivalist yín, òun náà yóò tún kúrò níbi ìsọjí ọdún, ilé àlè rẹ̀ náà ni yóò tún padà sí. Ṣé ìsọjí leléyùn? Ìsọjí kọ́mà leléyùn. N tá ń pè ní ìsọjí, ǹjẹ́ ẹ ṣetán fún ìsọjí tòótọ́ bí? Ǹjẹ́ ẹ ṣetán fún ojúlówó ìsọjí? N tí Bíbélì pè ní ìsọjí gan, ìrònúpìwàdà làkọ́kọ́. Ènìyàn kì í ṣe alábàápàdé ìsọjí kó má ronúpìwàdà. Ènìyàn kì í jí gìrì kúrò lójú oorun olóòsọjí pé ìsọjí, o ti ní ìsọjí, ó sì wá ń sun oorun ẹ̀ṣẹ̀ síbẹ̀. Rárá, o ò tí ì ní ìsọjí o. Ìwọ pẹ̀lú ò tí ì kópa nínú ìsọjí yẹn o. Á jẹ́ pé ìsọjí ò tí ì dọ́dọ̀ rẹ o. Ibi àwọn alátẹ̀wọ́, àwọn aláriwo lásán ló lọ o. Ìpàdé àdúrà làwọn èèyàn ń pè ní ìsọjí, ó yàtọ̀ síra wọn o. Bẹ́ẹ̀ bá ṣe pàdé àdúrà, ẹ pè ní pàdé àdúrà. Ẹ dákun, ní pàdé àdúrà ọlọ́jọ́ 3, 3 days prayer meeting, 3 days prayer program. Gbogbo àwọn àṣìṣe làwa náà ti fìgbà kan ṣe rí. Ìsọjí ọlọ́jọ́ 7, ìsọjí ọlọ́jọ́ 3. Rárá, bẹ́ẹ̀ bá ṣe crusade, ẹ ṣe crusade ìta gbangba, ẹ kì í ṣe ìsọjí ìta gbangba rárá. Bí ẹ bá lọ fún ìkéde ìrere, ẹ lọ fún ìkéde ìrere. Ẹ má da lúrúpọ̀ màsápà. Ìsọjí ń tà ń pè ní ìsọjí, ojúlówó ìsọjí, ẹ jẹ́ kó yé rẹ̀ ó yẹ àwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ tán ń pè ní ìsọjí. Ohun àkọ́kọ́ rèé, bí ènìyàn bá sọjí, bí ènìyàn bá ní ìbápàdé ìsọjí, ohun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ láyé rẹ̀ rèé o. Ìpè sí ìrònúpìwàdà lóhun àkọ́kọ́ o. Ọlọ́run ló ń pè ìsọjí o. Àyànfẹ́, òun ní máa ń ṣàyè rẹ̀ o. Gbogbo àwọn àṣìṣe tọ́pọ̀lọpọ̀ tí máa ń ṣe sẹ́yìn, òun lọ́lọ́run correct yìí o. Ìsọjí, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ já wo ìwé Sefaniah orí 2, the book of Zephaniah chapter 2 verse 1 to 3. The book of Zephaniah, ìwé Zephaniah orí 2, ẹ jẹ́ kí a wo ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 3. Ìpèsè ìrònúpìwàdà òun ni ìsọjí tí ó jẹ́ o. Ó ní ẹ kó ara yín jọ pọ̀, àní ẹ kó jọ pọ̀, orílẹ̀-èdè tí kò ní ìtìjú. 2, kí a tó pa àṣẹ náà, kí ọjọ́ náà tó kọjá bí ìyàngbò, bí kí gbígbóná ìbínú Olúwa kó tó dé bá yín, kí ọjọ́ ìbínú Olúwa kí ó tó dé bá yín. Ní ẹsẹ̀ 3, ẹ wá Olúwa, gbogbo ẹ̀yin ọlọ́kàn tútù ayé tí ń ṣe ìdájọ́ rẹ̀. Ẹ wá òdodo, ẹ wá ìwà pẹ̀lẹ́, bóyá ó pa yín mọ́ ní ọjọ́ ìbínú Olúwa. Ìpèsè ìrònúpìwàdà, ẹ wá Olúwa, ẹ ronúpìwàdà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ yín, gẹ́gẹ́ bí igbe tí Jòhánù onítẹ̀bọmi tó fi bọnu títí títí tí. Ẹ ronúpìwàdà, ìjọba Ọlọ́run kù sí dẹ̀dẹ̀. Ohun àkọ́kọ́ iṣẹ́ tí ìsọjí ṣe nìyẹn o, ìrònúpìwàdà, pé àwọn tí mò ń ṣe tí ò dáa, mi ò ní ṣe mọ́. Àwọn olè tí mò ń jà, mi ò ní jà mọ́. Àrán kan tí mo ní, mi ò ní ní mọ́. Ìbínú ni mo kọ́ ọ́ lẹ̀, ìjà, ìrònúpìwàdà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀, kúrò nínú àgbèrè, ríronúpìwàdà pé n ò ní ṣàgbèrè mọ́, n ò ní ṣe panṣágà mọ́.
N ò ní máa sáré tọ ìyàwó oníyàwó lẹ́yìn mọ́. Mi ò ní yan ọkọ ọlọ́kọ lálè mọ́. Mi ò ní yan ìyàwó oníyàwó lálè mọ́. Màá jẹ́ kí n tí mo ní ó tẹ́ mi lọ́rùn. Mi ò ní ṣojú kòkòrò sí nǹkan ẹlòmíì mọ́. Ìrònúpìwàdà. Bí o bá jẹ́ Kìrìsìtẹ́nì, ó mọ̀ sọ pé gbogbo Kìrìsìtẹ́nì ló nílò ìsọjí o. Ẹ̀yin náà mọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò ìgbàgbọ́. Kò sẹ́ni tí ò nílò ìsọjí, because at one point or the other, weakness máa ń dé. At one point or the other, kò sẹ́ni tí kì í rẹ̀ àfọlọ́run nìkan. Ọlọ́run nìkan ni kì í sú, Ọlọ́run nìkan ni kì í rẹ̀, Ọlọ́run nìkan ni kì í ṣàárẹ̀. Torí náà mo ṣe sọ wípé kò sẹ́ni tó kù láyé yìí tí ò nílò ìsọjí yìí. Ìrònúpìwàdà ń là kọ́kọ́, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun sì ní ìtumọ̀ ìyíta ṣe ń tẹnu bá yẹn nínú ìwé Safania. Ìpèsè ìrònúpìwàdà ni kí ìbínú Ọlọ́run má bàa wà sórí wa. Tí ìsọjí tó túmọ̀ sínú wo, àyànfẹ́, tí ìsọjí tó túmọ̀ sínú wo, ìrònúpìwàdà, ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀yin náà kúkú wò nínú ayé ọmọ onínàkúnà nínú ìwé ìrere Luke orí 15, the book of Luke, St Luke, ẹ̀já wo orí 15. Ẹ̀yin náà kúkú mọ̀ ìtàn ọmọ onínàkúnà, ẹ kúkú mọ̀ ìtàn ọmọ onínàkúnà. Ìpè sí ìrònúpìwàdà ni, ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun ni ó jẹ́. Ẹ̀já wo láti ẹsẹ̀ 17. Ó ní ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kún fún ebi níyì. Èmi ó dìde, that's verse 18, ẹ máa gbọ́. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ. Àyànfẹ́, ó jẹ́ ìpè sí ìrònúpìwàdà, jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ máa gbọ́, ó wá sọ, ó ní òun wà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó ní èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó wí fún pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ. Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ní tí à ń pè ní ìsọjí nìyẹn. Ẹ gbọ́ èdè kan tí Bíbélì lò ń bí. Ó ní ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ní verse 17, nígbà tó sọjí nìyẹn o. Ṣe ni ìsọjí dàbí ìgbà tá a bá ní ènìyàn mu pé ọ̀mùtí, ẹni tó mutí yó. Ṣe mọ̀ pé nígbà tí ọtí yẹn bá ń pa òun kọ́ ló ń ṣiṣẹ́ lọ́wọ́, ọtí yẹn ló ń jẹ́ kó máa misbehave. Ọtí yẹn ẹ̀mí kan ní lára ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọtí ọ̀hún bá wá dá lójú ẹ̀ tó ká, ẹ rí i pé yóò wá padà sí normal person tó jẹ́. That person will not come back to his sense. He will come back to his senses. So then ẹ wá rí wípé yóò wá ṣe wá hùwà ọmọlúwàbí irú ẹni tó jẹ́ gan. Ojú ìyún pé ojú rẹ̀ wálẹ̀, ọtí líle tó mu tẹ́lẹ̀ tó ń jẹ́ kó máa misbehave yẹn, ìyẹn ti ká kúrò lójú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọmọ nínàkúnà rí. Nígbà yẹn ló tó jí kúrò lójú oorun ọtí rẹ̀, nígbà náà ló tó jí kúrò ní ojú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, ní ojú oorun àìmọ̀kànmọ̀kàn rẹ̀. Nígbà tó jí kúrò lójú oorun ìwà àìda, ìwà tí ò tọ́. Bíbélì sọ wípé ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, and when he came to himself, that's verse 17, that is revival. Ìtí wọ́n ń pè ní ìsọjí nìyẹn. Nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ìgbésẹ̀ tó gbé ni wípé òun ó ronú pìwàdà, wọ́n sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ òun. Nígbà tójú ẹ̀ wálẹ̀, ó ronú pìwàdà. Ẹ mọ̀ gbọ́ ìrònú pìwàdà rẹ̀, ẹ sì wá gbọ́ ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ gbọ́, ó lóun ó lọ jẹ́wọ́. Ó ní ṣùgbọ́n nígbà tójú rẹ̀ wálẹ̀, ó ní àwọn alágbàṣe bàbá mi mélòó mélòó ni oúnjẹ ni ó ní oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kún fún ebi ní. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ̀. I will go to my father and confess my sin. I will tell him I have done this evil act. I have committed evil. I have done something wrong. I have to confess my sin. Èmi ó tọ̀ ọ́ lọ. I will go to my father. I will confess my sin. That is revival. Nígbà tí o bá ní tí à ń pè ní ìsọjí, ìwọ̀n àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ láyé rẹ nu ìrònúpìwàdà, nítorí ìpèsè ìrònúpìwàdà. Ó ronúpìwàdà, ó sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Bí o kò bá tí ì ṣe eléyìí, ò tí ì sọjí, àtẹ́wọ́ lásán ló ń pa o. Bó bá wà nínú ìpéjọpọ̀ àdúrà tó pàtẹ́wọ́, tó làágùn, tó yíra ńlẹ̀ tán ní àwọn ẹ̀mí kan ti jáde lára rẹ pé o ti gba ìsọjí, o ti gba agbára ìsọjí, tẹ́lẹ̀ yóò ṣẹlẹ̀ láyé rẹ, tó sì wà nínú àgbèrè, tó wà nínú panṣágà, tó sì ń bínú sọmọ ẹnì kejì, tó ń ṣe gbogbo ohun yìí, o ò tí ì sọjí o. Àkọ́kọ́ nu ìrònúpìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé ìrere Lúùkù. Ohun ẹlẹ́ẹ̀kejì ẹ̀, torí àkókò wa ẹ̀, òun ni ṣíṣàfẹ́rí Olúwa àti ṣíṣe àtúnṣe. Ẹ rí i pé sí ni ó tẹ̀lé ìsọjí. Ńgbà tí kúrò lórí i àbọ̀sórí sí. Ohun ẹlẹ́ẹ̀kejì ó ní wípé ṣíṣàfẹ́rí Olúwa àti ṣíṣe àtúnṣe. Nínú ìwé ìrere Lúùkù náà ni wọ́n ti túkà. Ẹ rí wípé ọkàn rẹ̀ ṣàfẹ́rí Ọlọ́run, ọkàn rẹ̀ wá Ọlọ́run, ọkàn rẹ̀ pòǹgbẹ fún. Ẹ rí wípé ọmọ onínàkúnà yìí, ó ní, "Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún bàbá." I will seek my father. Ìsọjí wọn ẹlẹ́ẹ̀kejì tí ó ṣe ni wípé ọkàn rẹ̀ yóò máa pòǹgbẹ ilé, yóò máa pòǹgbẹ ìjọba ọ̀run, yóò máa pòǹgbẹ Ọlọ́run. Bí o bá lọ sínú ìsọjí, inú ìsọjí ọ̀nà ibi ẹ lọ náà, ọrẹ náà lẹ kúkú lọ gbà, ṣe náà kúkú pewó pewó. Ta ni ó fi 1 million ránṣẹ́ Ọlọ́run náà lọ́wọ́? Ṣé ìsọjí lélẹ́yìn? Iye ẹ̀yin tẹ́ fẹ́ fi 1 million, tẹ́ fẹ́ fi 500,000, tẹ́ fẹ́ fi iye báyìí tẹ́ fẹ́ fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹ máa dà girigiri bọ̀. Ṣé ìsọjí tẹ́ lọ ṣe náà nu? Ẹ ń gbọ́n bá gbẹ́ kinní kan gbé káwájú yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sìnkú ọmọ, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ káwọn ọmọ yín ó kéré okòwò ẹ kókó délé, ẹ wá máa ju owó sínú abọ́ yìí, ẹ fi owó kankan fi gbàdúrà. Ṣé ìsọjí náà nu? Ṣé wàá àdúrà ẹ gbàgbàgbàgbà ẹ, Olúwa bá mi ṣẹ́gun ọ̀tá mi, ẹni ọ̀tá ilé wa kó dòkú, kí gbogbo ẹ ó ṣe? Ṣé ìsọjí náà lẹ́ ń ṣeun? Ìpàdé àdúrà lélẹ́yìn o, kì í ṣe ìsọjí o. Ẹ tí ì ṣe sọjí o. Lẹ́yìn ìgbà ẹ gbàdúrà náà tán, jìbìtì sì wà lọ́wọ́ rẹ, ó ṣe ń lu jìbìtì, ó tí ì sọjí o. Ìsọjí ò tí ì dọ́dọ̀ rẹ o. Àyànfẹ́, èyí tí wọ́n bí o bá ò lè wà nínú ìpéjọpọ̀ ìsọjí, ìwọ̀n ẹlẹ́ẹ̀kejì tí ó farahàn òun ni wípé ó pòǹgbẹ Ọlọ́run, ó wà bàbá, ó wà ó ṣàwárí ara. Ìsọjí ni pé ṣe ṣàwárí ara ẹni pé, ha, àṣẹnú ẹ̀ṣẹ̀ mo wà, àṣebáyé mi ti ríre, àṣé mo tiẹ̀ ti jìnnà sọlọ́run, àṣé mo ti jìnnà sí bàbá mi. Lóòótọ́ ló fìgbà kan jẹ́ ọmọ, ṣùgbọ́n ní ìsìn ó ti di aṣáko. Ìwọ náà ti rí wípé ẹ̀kọ́ Sunday school ó farahàn ń bẹ̀ mọ́. Ó ti rí wípé mọ́ àbá tiẹ̀ parí Sunday school tán ni ìwọ náà ó tó wọlé ìjọsìn wá. Ó rí wípé iná ẹ̀mí rẹ ti ń jó àjò rẹ̀yìn. Ó wá nílò ìsọjí kí iná ẹ̀mí rẹ ó lè padà sọjí padà, kó lè padà sójúṣe rẹ. Inú ìsọjí là á ti máa ń ṣàwárí ara ẹni pé, ha, mi ò mọ̀ wá síbi ẹ̀kọ́ Bíbélì mọ́, èmi tó jẹ́ wípé mi ò ń pẹ́ lẹ́yìn tẹ́lẹ̀. Níbẹ̀ ló ti ṣàwárí ara rẹ pé Bíbélì tó máa ń kà láìsinmi àti láìsàárẹ̀ tẹ́lẹ̀, ó ò lè rí kà mọ́. Ìwọ tó lè gbàdúrà wákàtí kan tẹ́lẹ̀, agídí ló fi lè gbàdúrà ìṣẹ́jú 5 báyìí. Ó ti nílò ìsọjí nù wò. Ó wàá ṣàwárí sísàfẹ́rí Olúwa ni àti ṣíṣe àtúnṣe. Fó bá ti wá ṣàfẹ́rí Olúwa tán, ọkàn rẹ̀ ó máa pòǹgbẹ, yóò máa ṣàfẹ́rí rẹ̀, yóò àwọn ohun tó dára nínú ẹ̀mí, àwọn ohun tó dára nípa ìrere nínú ìgbàgbọ́ léléyìí tí ìwọ pẹ̀lú tó ti experience rí, ṣùgbọ́n tó dàbẹ́ ni pé iná rẹ̀ ti jó lọlẹ̀, ó wàá máa ṣàfẹ́rí ẹ̀, yóò wá máa wù ọ́, òǹgbẹ rẹ̀ yóò wá máa gbẹ ọ́. Nígbà náà ló tó, nígbà la tó mọ̀ pé ó sọjí o, nígbà náà la tó mọ̀ pé ìsọjí ti dọ́dọ̀ rẹ o. Àwọn tí ìsọjí dọ́dọ̀ rẹ̀ nu o. Gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà ni, ó ní, "Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ." Ọkàn rẹ̀ pòǹgbẹ pé àkókò tó ń padà sọ́dọ̀ bàbá mi, ń padà sínú ìgbàgbọ́, wọ́n padà sínú ìfẹ́ mi àtijọ́, wọ́n padà sínú ìrere, wọ́n padà sínú Bíbélì, wọ́n padà síbi tí Kristi fẹsẹ̀ mi lé, mo ti yẹsẹ̀ kúrò lójú ọ̀nà. Ó wàá ṣàtúnṣe, torí pé ọmọkùnrin náà ò dá a lé nínú sísàfẹ́rí nìkan, ó tún ṣe àtúnṣe, ó gbé ìgbésẹ̀ àtúnṣe. Ẹ̀rí pé láti bí ẹsẹ̀ 20, from verse 20, ó ní ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó sì wà ní òkèèrè, bàbá rẹ̀ rí, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ ọ ní ọrùn, ó sì fi ẹnu kò ní ẹnu. Ńgbà bàbá rẹ̀ wá rí irú àwọn èèyàn tí wọ́n ti tí ìsọjí, tí afẹ́fẹ́ ìsọjí fẹ́ dọ́dọ̀ wọn, tí wọ́n sì gbé ìgbésẹ̀ ṣíṣàfẹ́rí Ọlọ́run, tí wọ́n gbé ìgbésẹ̀ àtúnṣe, lọ́lọ́run yóò wá wẹ́kọ̀mù wọn. Ọlọ́run ni yóò wá súré sírú ẹni bẹ́ẹ̀ pé eléyìí ti sọjí, eléyìí ti jí kúrò lójú oorun ẹ̀ṣẹ̀ rẹ̀, eléyìí ti jí kúrò nínú ikú ẹ̀ṣẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14, tí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé nítorí náà ló ṣe wípé, "Jí ìwọ ẹni tí ó sùn, sì jíǹde kúrò nínú òkú, Kristi yóò sì fún ọ ní ìmọ́lẹ̀." Ti Sákéù náà ńkọ́? Nínú ìwé ìrere Lúùkù bákan náà ni, orí 19, Ẹ jẹ́ á wo Sákéwù náà ní Luke chapter 19. Ó ní Jésù sì wọ Jẹ́ríkò lọ, ó sì ń kọjá láàrin rẹ̀. Sì kíyèsí, ẹsẹ̀ kejì mo dé wọn o. Sì kíyèsí, ọkùnrin kan wà tí à ń pè ní Sákéwù, ó sì jẹ́ olórí agbowóde kan, ó sì jẹ́ ọlọ́rọ̀. Òun sì ń fẹ́ láti rí ẹni tí Jésù ń ṣe. I want you to consider that place, that verse 3. Òun sì ń fẹ́ láti rí ẹni tí Jésù ń ṣe, and he sought to see Jesus, who he was. He sought, ó ń ṣe àfẹ́rí rẹ̀. Sísàfẹ́rí Olúwa, sísàfẹ́rí rẹ̀, ó ní ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí a fi mọ̀ wípé ènìyàn nílò ìsọ pé ẹni yìí ti sọjí, pé ìsọjí ti farahàn láyé rẹ̀. Sákéwù nígbà kan kò mọ̀ sí nǹkan tó kàn ń pa Olúwa, kò mọ̀ sí nǹkan tó kàn ń pa Jésù, ṣùgbọ́n ńgbà ó dákòókò tí afẹ́fẹ́ ìsọjí fẹ́ kàn án, nígbà tí ìsọjí dọ́dọ̀ rẹ̀, torí Ọlọ́run pé òun gangan fúnra rẹ̀ ló máa ń mú ìsọjí wá, àgbà atẹ́gùn rẹ̀ dọ́dọ̀ rẹ̀, ó fẹ́ ọmọ ẹni tí Jésù ń ṣe, kò sì lè rí nítorí ọ̀pọ̀ ènìyàn àti nítorí tí ó ń ṣe ènìyàn kúkúrú. Ó sì súré níwájú, ó súré síwájú, ó gun orí igi síkámọ́rè kan kí ó bá lè rí, nítorí tí yóò kọjá lọ ní ìhà abẹ̀. Nígbà tí Jésù dé ibẹ̀, ó gbé ojú rẹ̀ sókè, ó sì rí, ó wí fún un pé, "Sákéwù, yára kí o sì sọ̀kalẹ̀, nítorí èmi kò lè ṣàìwọ̀ nílé rẹ lónìí." Ẹ wo ìgbésẹ̀ Sákéwù. Ó fẹ́ láti mọ ẹni tí Jésù ń ṣe, ó sì gbé ìgbésẹ̀. Ó gbé ìgbésẹ̀ yẹn, ó ṣe àtúnṣe. Ẹ rí i pé ẹ wo àtúnṣe tí nígbà tí Jésù wá délé rẹ̀ ńkọ́, ẹ rà àtúnṣe tó ṣe ni, ẹ rà àtúnṣe rẹ̀. Ẹ rí i pé mo sọ fún yín pé kì í kàn ṣe wípé ẹ ṣàfẹ́rí Olúwa nìkan, ṣùgbọ́n ẹ ṣe àtúnṣe. Ẹ wá wo nígbà tí Jésù wá délé rẹ̀, Sákéwù ní ẹsẹ̀ kẹjọ, ó ní Sákéwù sì dìde, ó sì wí fún Olúwa pé, "Wò ó, Olúwa, ààbọ̀ ohun ìní mi ni mo fi fún tálákà. Bí mo bá sì fi ẹ̀sùn èké gba nǹkan lọ́wọ́ ẹnikẹ́ni, mo san padà ní ìlọ́po mẹ́rin." Sákéwù ṣàtúnṣe lójú ìyẹn tí iṣẹ́ tí ìsọjí máa ń ṣe nìyẹn o. Tó bá lọ ṣèsọjí, tó bá lọ lọ ní inú ìsọjí, ó lọ ti ní ìbápàdé ìsọjí, ó láyé rẹ ti sọjí, ó sì ṣàtúnṣe àwọn ìwà ìdá ọwọ́ rẹ, irọ́ ló ń pa. Ìsọjí ò tí ì dọ́dọ̀ rẹ. Àláfíà ní fún ọkàn rẹ, àyànfẹ́. Àláfíà Kristi Jésù kó máa bá ọ gbé. Bí ó bá di ọ̀sẹ̀ tó ń bá tẹ̀ wájú lápá bẹ̀, a ti mú ohun àkọ́kọ́ tí ń ṣe ìwá tó sọ tó jẹ́ wípé ìpè sí ìrònú pìwàdà. A sì ti sọ ẹlẹ́ẹ̀kejì wípé ṣíṣàfẹ́rí Olúwa ni ṣíṣàfẹ́rí Olúwa àti ṣíṣe àtúnṣe, nígbà tí àkọ́kọ́ jẹ́ ìrònú pìwàdà àti ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀. Ilé gan ni à ń pè ní ìsọjí o. Bí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀ wájú lápá bẹ̀, á wàá sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin ìsọjí àti ìkéde ìrere gan, àti iṣẹ́ táwọn méjèèjì jọ ń ṣe pọ̀, bọ́n ṣe jọ ń ṣiṣẹ́ papọ̀. Á jà mọ́ ẹni tí onísọjí gan jẹ́ gan. Ẹ àlàáfíà ní fún ọkàn yín. Àlàáfíà Kristi Jésù kó máa bá yín gbé. Bí ìwọ bá ṣe tán o láti ní ìsọjí tòótọ́ yìí, fi ọwọ́ rẹ sókè àyà rẹ láòkó yìí, sọ wípé, "Jésù Olúwa, mo máa nílò ìsọjí rẹ. Ọlọ́run ọ̀gá ògo, mo nílò ìsọjí." Torí àkórí ọ̀rọ̀ yìí sọ wípé, ǹjẹ́ ẹ̀yin ṣetán fún ìsọjí tòótọ́ bí? Olúwa, mo ṣetán fún ìsọjí tòótọ́. Wá bá mi pàdé, jẹ́ kí ìsọjí rẹ wọnú mi wá. Sọ mí jí tara tọkàn tẹ̀mí, sọ mí jí lákòókò yìí. Olúwa, sọ mí jí títí láéláé, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àtolùgbàlà wa, àmín. Bí ìwọ náà bá fẹ́ di ọmọ ìgbàlà, sọ pé, "Jésù Olúwa, gbọ́kàn mi là, sọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mọ́ rẹ, kó sì kọ orúkọ mi sínú ìwé ìyè, sọ mí di ọmọ ìjọba ọ̀run, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín." Mo kí ẹ o kú oríire bí o bá rádùá yẹn gbà. Àdúrà mi ní wípé gbogbo ohun tó ti dòkú láyé rẹ kó bẹ̀rẹ̀ sí ní gba ìsọjí Ọlọ́run. Gbogbo ohun tó ti sùn ní gbogbo ibi tó ti sùn táratára, tó ti sùn, tó ti sùn oorun ẹ̀ṣẹ̀ níbi tó ti sùn, Ọlọ́run kó jí ọ dìde. Ọlọ́run kó sọ ọ́ jí. Ìwọ tó fẹ́ dọmọ ìgbàlà tó ò tí ì ní Kristi, Kristi kó wọnú ẹ wá, kó sì sọ ọ́ di ìyè, kó gbénú rẹ, kó sọ ọ́ di ọmọ ìjọba ọ̀run, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa, àmín. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà. Ńgbà bá padà dé, mo máa fún yín ní ìdánwò ìmọ̀ Bíbélì àti èsì sí ìdánwò ìmọ̀ Bíbélì ti ọ̀sẹ̀ tí ó kọjá. Ẹ má yí kúrò ńbẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá ni ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi, ó ń tẹ̀sọ́wọ́ wájú. Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ìdánwò ìmọ̀ Bíbélì náà ni ó ń gorí afẹ́fẹ́ lákòókò yìí lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá, mo béèrè wípé ní abẹ́ àkòrí gbòòrò tí a pè ní ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, Níbẹ̀ náà mo ti béèrè béèrè pé kí a sọ bíi márùn nínú àwọn ìṣe ajá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí a kọ́ náà ní ọ̀sẹ̀ tí ó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì tẹ àtẹ̀jíṣẹ́ wọlé tí wọ́n gba àwọn ìbéèrè wa. Ẹ̀ náà ni ò ní lè jẹ́ kí n dárúkọ torí pé àwọn tí wọ́n gbà á pọ̀, ẹ̀ wọn ò ní lè dárúkọ àwọn èèyàn tí wọ́n gbà á lónìí. Àmọ́ bí orí ọ̀fẹ́ rẹ̀ bá wà ní ọjọ́ 8 fún àwọn tí ó bá tún gba ìdáhùn sí ìbéèrè tòní, ó ṣeé ṣe kí a fi orúkọ wọn léde. Lára àwọn tí a rí tó jẹ́ ìṣe àwọn ajá tí mo ní ká kíyèsára náà ni a ti rí wípé ajá dàbí ìkòkò ajẹran jẹegun. Bẹ́ẹ̀ náà ni a pè pé ajá jẹ́ aláriwo, bẹ́ẹ̀ ni wọ́n máa ń gùnfẹ̀. Mo ní ajá jẹ́ onípanṣágà pé àti alágbèrè. Bẹ́ẹ̀ sì ni mo ní alánilégbò ni wọ́n, pé wọ́n á máa padà sínú èébì. Mo jẹ́ àmọ̀ wípé àwọn ajá pé wọn ò láàánú. Mo sì jẹ́ àmọ̀ wípé àwọn ẹlẹ́sìn ni wọ́n, àwọn ẹlẹ́tàn, àwọn ẹlẹ́kẹ̀ẹ́, àwọn èké wòlíì, èké olùkọ́ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gba tiẹ̀ rí bàbá kan tó jẹ́ wípé wọ́n ti ẹ̀kọ́ tó bíi 10 jáde nínú rẹ̀. Gbogbo yín pátápátá náà la rí. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé, orí ọ̀fẹ́ Ọlọ́run kó wà lára yín. Kí ni ìdánwò Bíbélì tí a wà fún yín fún ti ọ̀sẹ̀ yìí? Níbo la ti lè rí ọ̀rọ̀ yìí? Nínú ìwé mímọ́. Jòhánù fi omi baptisi ní tòótọ́, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mọ́ baptisi yín. Níbi tí a ti lè rí, ẹ fi orúkọ yín ẹ ránṣẹ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Ẹ kọ orúkọ yín, ibi tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́ àti ìdáhùn yín pẹ̀lú nẹ́tíwọ̀kì nọ́mbà tí ẹ ń lò. Gbogbo àwọn tí yóò bá dáhùn rẹ̀ bí a ṣe sọ, ó ṣeé ṣe kí a má lè mú yín torí ara àwọn kan tí a fi ń já àwọn èèyàn tí wọ́n bá tẹ àtẹ̀jíṣẹ́ wọlé nínú orúkọ yín, ibi tí ẹ ti ń ta àtẹ̀jíṣẹ́, nẹ́tíwọ̀kì nọ́mbà tẹ fi ń ta àtẹ̀jíṣẹ́ pẹ̀lú ìdáhùn yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Jòhánù fi omi baptisi ní tòótọ́, ṣùgbọ́n a ó fi ẹ̀mí mọ́ baptisi yín. Níbo la ti lè rí? Nínú ìwé mímọ́, àti ẹni tí ó sọ ọ̀rọ̀ náà, ẹni tí ó sọ ọ̀rọ̀ náà àti níbi tí a ti lè rí nínú ìwé mímọ́. Títí di ọjọ́ 8 táwọn lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yín, ètò wa, Ẹkú Ọjọ́ Ìsinmi. À ń dúpẹ́, à ń fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń pè wá lórí ètò àti gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. Àdúrà wa ni wípé àlàáfíà Ọlọ́run kò ní jìnnà sí yín, àánú Ọlọ́run yóò máa rọ̀gbà yé yín ká. Ẹ wà lálàáfíà, ẹ máa gbé láì léwu títí di ọjọ́ 8. Bí Jésù kò bá tíì dé, bí Kristi bá tún gbà wá láàyè láti wà lórí ètò, ẹ má dàgbà nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ má dàgbà nínú ọgbọ́n rẹ̀ láé àti láéláé. Àmín.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.